Once again, Koiki Media bring the world closer to your doorstep. Ètò wa ṣì ń lọ lọ́wọ́. Á tiẹ̀ bi àwọn ìyá wa léèrè torí mo ṣe dénú ọgbà ń sìn. A rí oríṣiríṣi oúnjẹ. Màá ní kán dá wa lóhùn ní tí wọ́n ń ṣe, bí wọ́n ṣe ṣe àwọn èyí kan wo ni wọ́n lò. Torí mi rò pé rélé wà ní ilẹ̀ Yorùbá mọ́. Sẹ́yìn ẹ bá mọ́mí wa, ẹ jọ̀ọ́, ẹ bá wa dárúkọ yín àti tí ẹ̀ ń bá wa tá à ń ṣe ń bì lénìí àti bí nǹkan tẹ̀ ń ṣe lọ́wọ́ bó ṣe jẹ́.
Orúkọ mi ni Ìyáàfin Mama Larry láti ìlú Ìṣàgámù ní ìpínlẹ̀ Ògùn. Mo jẹ́ ọmọ bíbí ìlú Ìṣàgámù, ọmọ Lísàjùwà. Oúnjẹ tí à ń ṣe fún oúnjẹ Rẹ́mọ láti gbé àṣà wa lárugẹ, òun ni èbìrìpò àti ọbẹ̀ ẹ̀gúsí olóṣìkí. Èyí tí mò ń sè lọ́wọ́ yìí gangan gangan ni wọ́n ń pè ní ọbẹ̀ ẹ̀gúsí. Ọbẹ̀ ẹ̀gúsí yìí kó ba lè so dáadáa, kó lè dùn, kó lè ṣe jẹ èbìrìpò yìí. Àkọ́kọ́ da epo sórí iná, à gbá epo yẹn níwọ̀nba díẹ̀. Bàbá àní jẹ́ kó gbájú, tó bá gbájú kò ní mú nǹkan tá a fẹ́ ṣe jáde. Tó bá ti gbá díẹ̀, à wá mú ẹ̀gúsí yẹn, à á dà á sí i. Ẹ̀gúsí yẹn à á ti lọ̀ lóní kíkí tẹ́lẹ̀, à á gba omi ẹ̀ sọ́tọ̀. Kó ba lè so yẹn, tá a bá ti da oníkìkí yẹn sórí iná, à á bu iyọ̀ sí i. Iyọ̀ tá a bù sí yẹn, iyọ̀ tá a bù sí yẹn, àwa máa rò ó díẹ̀ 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 díẹ̀. Tá a bá ṣe bẹ́ẹ̀ yẹn rò ó, ṣe ti rí báyìí, ṣe ti rí bó ṣe rí, bó ṣe so, ó máa ṣe bẹ́ẹ̀ yẹn, á wá so dáadáa. Lẹ́yìn ìgbà tó bá ti so yẹn tán, àwa mú omi ẹ̀gúsí yẹn tá a ti ṣe sílẹ̀, inú ẹ̀ la máa fi ògìrì sí, tá a máa wá rọra dà á sí pẹ̀lú omi ẹran. Àwa tún sè é, á jiná dáadáa, wá kó gbogbo pọ̀nmọ́ àti kó sínú ẹ̀. Tá a bá kó sí, á sè é, á ti wọnú ẹ̀ dáadáa àti ẹja. Bí a ṣe ń se ọbẹ̀ ẹ̀gúsí yẹn nìyẹn tó máa fi.
Kí lẹ tún ẹ bá tún ṣe, kí lẹ introduction oúnjẹ yìí, kí lẹ tún pè lẹ́ẹ̀kan náà?
Ọbẹ̀ ẹ̀gúsí àti èbìrìpò, oúnjẹ Rẹ́mọ.
Ìbìrìpò. Èwo náà pèlè ìbìrìpò, ṣé bò náà ṣe?
Èbìrìpò yẹn là ń pọ́n sínú ewé lọ́wọ́ yẹn.
Ẹ jẹ́ ká tún fi ràn àwọn aráalé náà. Ẹ kọ́kọ́ wẹ̀ ẹ̀gúsí òun dáadáa.
Ẹ wò ó, ẹ rí bó ṣe rí.
Sójú ẹ̀ dùn wò àbí ò dùn wò, ṣẹ́ ti rí? Ẹ ṣe mọ́ mi. Ẹ jẹ́ n tún. Ẹ̀yin ìyá wa, wọ́n ní èbìrìpò lélẹ́yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ nǹkan tán fi ṣe.
Kókò ni, kókò ni wọ́n fi ń ṣe èbìrìpò.
A ní kókò náà fi ń ṣe èbìrìpò.
Bẹ́ẹ̀ni, a máa gbé kókò yẹn, a máa bẹ́, àwa gbé lọ fún ẹlẹ́rọ. Àwa lọ, a bá ti gbé. Ẹnì ni ò bá jẹ́ kókò, but kókò funfun ló dáa jù. A lè ṣe lọ́nà méjì, a lè ṣe láláta, a lè ṣe ní báyìí. Tá a bá ti wá ṣe tán, àwa da sínú ewé, àwa gbé kaná, à ń sè é, èbìrìpò dé nìyẹn.
Òun náà làwọn ìyá wa ń ṣe lọ, wọ́n ṣe ń weléwé.
Òun là ń fi ọbẹ̀ ẹ̀gúsí yẹn jẹ.
Ẹ̀gúsí tán ṣe ń sè.
Èbìrìpò yẹn là ń fọbẹ̀ ẹ̀gúsí yẹn jẹ.
Òun náà ń bù sẹ́tìrì. Nǹkan mìíràn tún wà níbi tó fẹ́ kẹ́ bá wa wò. Ẹ̀yin tẹ́ wà lọ́nà tẹ́ ń wò wá, ẹ míìsì, ẹ máa bọ̀ ládàmásìgbà, ẹ gba géètì àkọ́kọ́ wọlé kẹ́yìn náà wá rí oríṣiríṣi oúnjẹ yìí. Mọ́mí ìyá wa, ẹ jọ̀ọ́ bá wa sọ irú nǹkan tó wà níwájú wa yìí.
Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa pátápátá pé ẹ káàsán. Àwa kíkanjú obìnrin adúláwọ̀ àgbáyé, àwa là ń ṣe àdìrẹ day lénìí. So ohun tí a wà níwájú ẹ̀ ni ata ọ̀fadà. Tí ẹ bá wo, ọ̀fadà wà ní orí iná. So ata ọ̀fadà ni tí a ṣe, tí a ti parí lọ́wọ́lọ́wọ́.
Àwọn nǹkan wo lẹ fi bá wa ṣe bò tẹ̀? Torí ó dùn wò lójú.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ẹ̀gbá.
Àwọn èèyàn wá lè po epo wa náà ò dùn wò lójú. Mo ń wo epo lè ṣe epo lè yàtọ̀ ni àbí?
Ẹnu o, epo original, epo Ẹ̀gbá ni. Kò ṣe èyí tí bẹ́ẹ̀ ni tí wọ́n sè é tó jiná dáadáa.
Epo Ẹ̀gbá.
Tẹ́ bá wò ó, ẹ rí pé kò kí ṣe epo tó máa ń ránu. Epo original nìyẹn, epo Ẹ̀gbá nìyẹn, Ẹ̀gbá mọ́lísàbí agbòǹgbò àkàlà. Tí a bá ti bọ gbogbo àwọn nǹkan tí a fẹ́ lò yẹn, torí àwọn ò kì í lo magí. Tí a bá ti bọ gbogbo ẹ̀ pátápátá, ta gbé sí ẹ̀gbẹ́ kan, a da epo léná. Tí epo yẹn bá ti gbá dáadáa, so a máa sọ epo yẹn kalẹ̀, a wá da irú sí i. Tí a bá da irú sí i, a ti fojú kejì ata yẹn tí a máa lè mọ́rú iyọ̀ tí ó máa tó láti lè Jẹ́ kó dùn, àwa fiyọ̀ sí, àgbéléná padà, á rò, á máa wó. Tí ó bá ti gbóná, á da ata sí i. Nígbà tí ata yẹn bá ti jiná dáadáa, àwa da gbogbo àwọn ohun èlò tí a bá nílò, á dà sí i. Àwa fi sílẹ̀ lórí iná, a máa ro lọ rúbọ̀ tó máa fi gbẹ dáadáa. So ata ọ̀fadà ó délẹ̀. Tẹ bá wò ẹ́ rí pé àwọn ṣàkì oríṣiríṣi nǹkan, ìgbín wà níbẹ̀, gbogbo ẹ ti wọ̀ sàlẹ̀ ní kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn. So pọ̀nmọ́, ẹyin gbogbo ẹ̀ ló wà níbẹ̀. So ẹ jọ̀wọ́, à ń retí yín o, à ń retí yín, ẹ máa bọ̀.
À ń retí yín ládàmásìgbà tẹ́yìn náà bá fẹ́ jẹ́ mẹ́, torí ẹ ti ń béèrè pé bó lẹ ṣe máa bọ́. Ta ló wà níbi eléyìí? Ta ló wà níbi eléyìí náà?
Ebiripo.
No, eléyìí tó wà lórí ní.
Koiki Media News to your doorstep.
Bring it over. Thank you, ma.
Thank you very much. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o.
Abẹ́ni tí tó ṣàlàyé lè fún wa.
Àwa kíkanjú obìnrin adúláwọ̀ àgbáyé àti ìlànà ọjọ́ ńlá tọ́lọ́run yọ̀ǹda fún wa lẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A ti ṣèyí ná, a ó tún ṣe ní sí, àṣeṣe tún ṣe. Àwa ti ṣèyí náà o, a ó ṣe ní sí, àṣeṣe tún ṣe. Akíkanjú obìnrin adúláwọ̀ àgbáyé.
Ìfẹ́ adúláwọ̀ ló jẹ wá lógún.
Ìlànà ọmọ Oòduà, ìlànà ńlá pérégedé.
Òwe ẹni tí ó bá wa ṣàlàyé lè.
Mọ́mí yẹn dà,
Ní ìkọ́kọrẹ́, ìkọ́kọrẹ́ lẹ̀ wò.
Thank you, sir. Brother mi, ó fi kí gbogbo àwọn media personnel tó wà ní àdúgbò wa nígbà ó ṣe ṣe ká má lè gbọ́ òyìnbó lẹ́nu àgbé ìbò lẹ́nu bínú àti pé tó ní ṣe pẹ̀lú adúláwọ̀ àti ẹ̀gbẹ́ òyìnbó ni.
Ẹ jọ̀ọ́ má bínú, à ń dúró de ẹni tí ó ṣàlàyé fún wa bó ṣe ṣe kọ́kọrẹ́ nítorí èmi ò mọ̀ sè. Ó sì dùn mọ́ lójú pé ká máa bù ú jẹ látòrí iná. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló ṣe ń rí.
Láti bẹ̀ jẹ́ kí n sí ìdòkò kí n tó wá tẹ̀wájú.
Aroma ìgan ó ti fẹ́ pa mí lórí ìdúró.
Tàbí lé Elédùmarè lọ́wọ́. Ẹ jẹ́ pé ẹni Ọlọ́run yìí tí ó lé tó ń fi àdúrà jagun lọ́sàn-án àti lóru. Àwọn ní Prince Oyèwọlé Jayéọlá. Prince Oyèwọlé Jayéọlá. Àwọn ló máa fi.
Great Koiki Media.
Bàbá wa. Ok, ẹ̀yin lè fẹ́ ṣe.
Wọ́n láti ṣe kọ́kọ́rẹ́.
Ah, mo ti àwọn èèyàn tí ń wò ó.
Ògùn State ló ní ìkọ́kọrẹ́ lọ́wọ́.
Ẹ bẹ́ẹ̀ kẹ́ bá wa ṣàlàyé bó ṣe ṣe torí àwọn kan sì sọ pé báwọn làwọn ṣe rí tiwọn bí akẹ́ ní kán máa bọ̀ ládàmásìgbà.
Kọ́kọ́rẹ́ Ìjẹ̀bú lélẹ́yìí.
Ní kọ́rọ́ ẹ̀kẹ́.
Iṣu, òbí iṣu la lò. A bá ti rin ṣẹ́gbọ́n nísìnyí, a da omi sórí náà, a da ata sí i. Nígbà tó bá jiná, a bẹ̀rẹ̀ sí ní dà kọ́kọ́rẹ́ sí i, a máa dà sí i, a máa dà sí i. Nígbà tó bá jiná, ṣẹ́gbọ́n nísìnyí tó jiná, ẹran wà ń bẹ̀, edé wà ń bẹ̀, pọ̀nmọ́ wà ń bẹ̀, ṣákì, ẹ̀dọ̀, gbogbo ẹ̀ ló kúnú ẹ̀. Nígbà tó bá jiná dáadáa, a wà depo sí i. Ṣẹ́gbọ́n sì lè gèrè epo ẹ̀rọ ojú ẹ̀ ni.
Ẹ̀yẹ́ kẹ́mi náà tún fi iyọ̀ sí i.
Iyọ̀, magi, ògìrì, gbogbo ẹ̀
Bóyá tí wàá wà yìí, nígbà tó bá di bí apẹ́ rí pé bóyá wọ́n jẹ́ tó wá tún wá di ní ọ̀la, kẹ́ wá tẹ ẹ̀bà Ẹ̀bà tó tutù.
tútù. Ẹ̀bà tó tutù.
Kẹ́ wá yẹ kó tutù Tó ń bẹ́nu ewé ká máa mú kí a máa fi máa tọ̀.
Ẹ̀bà tó ń bẹ́nu ewé.
In fact, ẹ má máa yẹ kí àwọn yín kúrò.
Ìkọ́kọ́rẹ́ Ìjẹ̀bú. Ìkọ́kọ́rẹ́ Ìjẹ̀bú, téèyàn bá fẹ́ ṣe ìkọ́kọ́rẹ́ Ìjẹ̀bú, báwo la ṣe máa ṣe é? Obíṣu àárín, tá bá ti rí obíṣu yẹn, tá ti rí sílẹ̀, àwa.
Mọ́mí, kí lẹ́ ń pèlè bí iṣu ẹ̀?
Obíṣu, iṣu ìkọ́kọ́rẹ́, iṣu ìkọ́kọ́rẹ́, akọ́ṣu wà lọ́tọ̀, obíṣu wà lọ́tọ̀, àṣù ìkọ́kọ́rẹ́, a bá ti rí, tá ti rí, à gbé sílẹ̀, àwa gbómi kaná, tá bá ti gbómi kaná, àwa fi ata sí, ata yẹn kò ní sí tòmátò ń bẹ̀, ata rodo àti báwà, àwa fi sí, a fi ògìrì sí, a fi edé sí, a fi ẹja sí. Tó bá ti hó, àwa máa dá iṣu yẹn sí, àwa máa dá sí.
A máa da sí, a da sí títa máa fi da tán. A bá ti wá da tán, ẹran gbogbo ẹ̀ á kó sínú ẹ̀, á wá de. Tó bá ti hó, tó bá ti jiná, á fi ọmọrogùn rò ó. A bá ti fi ọmọrogùn rò ó tí ó fọ́, tí ò ní kókó púpọ̀, á wá bu epo sí i, á fi iyọ̀ sí i, everything á wà pa, á wá hó dáadáa. Bá a ṣe ń ṣe ìkọ́kọ́rẹ́ Ìjẹ̀bú nìyẹn. A máa fi jẹ ẹ̀bà tútù, a máa fi jẹ fùfú, a máa fi jẹ ẹ̀kọ, a máa fi mu gàrí. Ìkọ́kọ́rẹ́ Ìjẹ̀bú, Ìjẹ̀bú alárẹ̀, Ìjẹ̀bú.
Mo wọ̀rí yín padà wá bu tèmi ń bì.
Okay.
Yín padà wá bu tèmi. Ìwọ tó bá fẹ́ jẹ́ kọ́kọ́rẹ́, pàdé wa ládàmásìgbà, gba géètì àkọ́kọ́ kó gbabẹ̀ wọlé, ìwọ náà ò rí sójú. Tẹ́tí ń tọrọ lórí online yẹn pé kán bá yín gbé wá, ó wà ń bì. Ẹ kọ́kọ́ wá síbí iná.
Olúwa má jẹ́ kó dáṣẹ̀ torí àwọn.
Ẹ jẹ́ á kọ́kọ́ move round ná.
Wọ́n fi èdè wọn, wọ́n fi da orí wa rú. Àwa sì ń àtúwá la ojú, a fẹ́ padà sí ìṣẹ̀ṣe wa. Ọba lórí ayé gbogbo, ẹ ràn wá lọ́wọ́. Ẹ má jà á ṣìṣe o.
Àwọn aṣọ tí a ń tí a lẹ̀ ń rí.
Ẹ má jà á ṣìwí, ẹ má jà á ṣìrìnrìn. Gbogbo ìdáwọ́lé wa, jẹ́ kó máa yọrí sí rere. Adébíláyọ̀, ẹ jẹ́ ká padà délé wa láyọ̀. Ẹni tí ò mọ̀ gbàtà kúrò lé, kó má mọ̀ gbàtà ó padà dé. Ẹ ṣe léyìí fún wa, Olúwa. Ọdún yìí, ẹ jẹ́ kó máa ṣe àṣọdúnmọ́dún, àṣoṣùmọ́ṣù. Gbogbo àwọn agbátẹrù ètò yìí, Olúwa, ẹ bá ní wà pẹ̀lú wọn. Ilé wọn, ẹ jẹ́ kó rójú ọ̀nà wọn, ẹ jẹ́ kó gbà ààyè.
Ẹ wá Ẹ jọ̀ọ́, bá wa dárúkọ yín sí fún gbogbo àwọn aráalé kí wọ́n mọ ẹni tí ó wà wájú wa àǹtí tá à ń ṣe ń
Ẹ má ṣe fi wá sílẹ̀ fún àwọn Fúlàní láti máa darí wa.
Mother Prophetess Kẹ́hìndé Ọbaláyọ̀ tí Mojáyọ̀ Lady Lusada, so ojú òní tiwa
Abẹ́bẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Mo rí yín bí ọ̀fadà lẹ́ẹ̀kan.
Àmín. Ẹ bá ń pàtẹ́wọ́ fún bàbá wa.
Rí yín bí ọ̀fadà lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ ni, oúnjẹ Ẹ̀gbá ni, oúnjẹ wa ni.
Prince Oyèwọlé Jayọ̀lá. Bàbá, ẹ̀sìn ṣeun.
Ló jẹ́
Sọ ẹ̀yin lẹ wà, ẹ̀yin lẹ bá wa lẹ́sẹ̀ fún wa.
Bẹ́ẹ̀ ni,
Ọ̀dọ́ ló ti ẹ̀dá wa
A sì tún wá kẹ́kọ̀ọ́ nípa ẹ̀ táwa náà ó mọ̀ sí ní.
Ní báyìí, ká tó tẹ̀síwájú, a fẹ́ sọ orin ilẹ̀ adúláwọ̀.
Sí problem. Ó yìí sì gan ni, kò ṣe nǹkan tó le rárá. Small but mighty.
Iṣẹ́ wà fún ilẹ̀ wa.
Ẹ ṣé gan. Thank you, ma.
Tí a bá ti wà lórí atẹ́mù yẹn jọ, a fẹ́ kí gbogbo wa wà ní ìdúró, ìdúró lásán kọ́, ìdúró dédé.
Ìdúró dédé.
Láti bọ̀wọ̀ fún ilẹ̀ wa, láti bọ̀wọ̀ fún ìran wa, láti bọ̀wọ̀ fún ẹ̀yà wa. Àwa la làṣà, àwa la ní ìṣe.
Bẹ́ẹ̀ni, àwa la níṣẹ́.
Àṣà wa, ìṣe wa kò dẹ̀ gbọ́dọ̀ ṣe kínni.
Kò gbọ́dọ̀ bàjẹ́, a ní láti gbé lárugẹ.
Ẹ jẹ́ kí á dìde dúró nígbà tí orin ilẹ̀ adúláwọ̀ tí ó ṣe bẹ́ẹ̀ tí ó ń lọ. Ẹ ṣeun, ẹ jẹ́ kí a farabalẹ̀, ẹ jẹ́ ká jòkó lọ́fẹ̀ẹ́, ẹ jẹ́ ká jòkó lọ́fẹ̀ẹ́ fúnra wa. Àwọn Ọlọ́run fún ní nǹkan àjókòó yẹn, ẹ jẹ́ kí á lò ó bọ́lá ṣe ní ká lò ó. Ó ní ọmọ Oòduà dìde bọ́ sípò ẹ̀tọ́ tí mo bá lòmìnira.
Ah, wọ́n ń tì ń jẹun lọ́wọ́.
Sẹ́ni ó ní ọmọ Odùduwà dìde bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ̀.
Ọbẹ̀ ewédú
Ṣé mọ́mí wo bá wa ṣàlàyé? A fẹ́ mọ̀ nǹkan tó wọ́n ṣe.
Mọ́mí ló máa ṣàlàyé, mọ́mí ló máa ṣàlàyé.
Ẹ ń jẹ ráìsì lọ́wọ́.
Mọ́mí, ẹ wá ṣàlàyé.
Ipò ẹ̀tọ́ wa. Tó àdúpẹ́, ẹ jẹ́ kí a máa.
Mọ́mí wa, ìjọba wa dárúkọ yín fún gbogbo ilé. Ẹ̀yin náà wá bọ́ tí àwọn ìyá fi ń jẹun. Wọ́n ṣe ń fi ọwọ́ yẹn jẹ, ó bu ìkún wa, ó tún dùn, ó dùn lẹ́nu. Tá a ṣe máa ń fi igi kí náà fi máa ń jẹ náà tán máa ń tì bọ́nú ẹ̀. Ẹ̀ṣẹ̀ ìṣàbẹ̀ ṣàbá wa sọ̀rọ̀, ẹ bá wọn gbọ́ àwọn ọmọlé sọ̀rọ̀ kí wọ́n gbọ́ yín.
Ẹ káàárọ̀ o. Èní là ń ṣe àdìrẹ day tiwantiwa, gbogbo ìpínlẹ̀ Yorùbá ló wà níbí lénìí.
A fẹ́ ṣe
Ìrẹsì tèmi jẹ́ ìpínlẹ̀ Kogi ni mo ti wá, àwa ló kún.
Àwọn èèyàn bí èèyàn wọ́n ti wà kalẹ̀.
Àwa ní Yorùbá láti Kogi State.
Ẹ jọ̀ọ́, tí a bá fi pe àwọn orúkọ yìí.
So, ìrẹsì yìí látọ̀dọ̀ wa ni.
Àwọn tí Ọlọ́run bá ti ní
Jollof rice tiwa leléyìí, ráìsì alásèpọ̀ la máa ń pè onírú, so irú àtẹja gbígbẹ àtàtà
ẹ jẹ́ ká náwó wa sókè ká lè mọ̀ pé àwa
Àwọn ọmọ kan tó ń jẹ́ òróró láyé ọjọ́, epo pupa nìkan la máa pò oúnjẹ wa la fi ń sè.
A fẹ́ mọ àwọn tó ti dé, a fẹ́ mọ àwọn tí a sì ń retí, A sì fẹ́ mọ àwọn tí
Ẹ ṣeun.
Àwọn náà ń ṣe oúnjẹ kan bẹ̀ wọ́n tí mi ò fi fẹ́ mọ̀ ń pa ẹ̀.
aṣojú
Fẹ́ kẹ́ bá wa ṣe ànànà náà.
Ok. Ìṣapá náà máa ń pè bọ̀, ṣàkóró làwa máa ń pè lọ́dọ̀ tiwa, but ní èdè Yorùbá lápapọ̀, ìṣapá ni a sè ní nígbà tá à ń se ọbẹ̀ ẹ̀gúsí.
Kí náà fi ń bá wa ṣe?
Èèyàn lè fi ẹ̀gúsí sí bó ṣe wà yẹn. Ìṣapá, wọ́n sọ pé ìṣapá rírò lélẹ̀, a rò bí wọ́n ṣe ń ro ẹ̀fọ́. Oúnjẹ tó ṣe pàtàkì ní lọ́dọ̀ tiwa, tí àlejò pàtàkì bá ń bọ̀ báyìí, ẹran ọ̀gbẹ́, ẹja gbígbẹ, kàǹtìkàǹtì la máa kó sínú ẹ̀. Ẹ máa rẹ àyà sí ìta yà sí lọ́tọ̀ eléyìí.
Ẹ ṣe gan ma. Ẹ já wò bójú ẹ ṣe rí, a fẹ́ wò bójú oúnjẹ náà ṣe rí.
A rí àwọn tí wọ́n ti wà ń bè, àwọn ni a pè káwọn lọ máa gba àsìkò wọn nígbà tí wọ́n
Ẹ ok, ẹ̀yin náà wò.
Ìyá wa.
Ẹ bá wa ṣàlàyé lè ẹ fẹ́ já lélẹ̀.
Ẹni yìí ni wọ́n
Ok, ìsapá lélẹ̀.
Ewédú sí tí ìyá wa ń ṣàlàyé òun ní preparation ẹ̀ tó bá yá ẹ̀.
Àwọn àdá ilé sí.
Orúkọ wọn ni Chief Mrs.
Ẹ mọ ewédú. Ẹ mọ ewédú.
Ọláyínká
Ẹ mọ ewédú ẹ̀ sídìí ẹ̀ lélẹ̀.
Ok.
General Manager.
So preparation ẹ̀.
Èwo ni wọ́n gún sí bẹ́ẹ̀ yẹn gún ata yẹn ṣé wọ́n?
A máa fi yí ẹran ọ̀gbẹ́ la máa àti ìgbín.
Ìyá mi Mrs. Chief Mrs. Ọláyínká.
Ẹ̀yin tẹ̀ sí bí ẹ mí sí o.
General Manager.
Mo láwọn tí wọ́n sí ń bì wọ́n sọ nǹkan nù. Àwọn tẹ̀ sí da wọ́n níyẹn tún wà ńlẹ̀. Wọ́n ti bá a gbé sílé
Tá máa pọ́n sínú ewé.
Tó máa pọ́n Kò sí wàhálà.
Ewé la máa fi jẹ.
Kí lórúkọ péjì yín fún
Koiki Media.
Mo kí yín mà torí pé ẹ mọ
Ẹgbẹ́ iṣu wa náà gbé sórí iná yìí. Wọ́n á fi gún yán. Ìwọ tó sí ń bí o ti sọ nǹkan nù. Àtọ́ sẹ́yìn náà gbọ́ wọ́n pè lọ́kà ọkà ọkà là ń pè. Bẹ́ẹ̀ ni. Closer to your doorstep. Bẹ́ẹ̀ ni. Èyí ṣe tí jollof rice tiwantiwa ní tán fi epo ṣe. Kì í ṣòróró, epo tán fi ṣe.
Tí n bá ti
Irú náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, everything bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sẹ́yìn Ẹja náà wà nù ẹ̀.
Ìyá mi, bàbá mi. Ṣe ojúṣe tí wọ́n ṣe fún wa ń bì.
Ẹja ń bẹ́ẹ̀ nù ẹ̀, gbogbo ẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ok, ìyá mi náà ni.
Ẹ ṣe gan ma.
Alájà Títílayọ̀ Lawal.
Ẹ wo ìgbín tí wọ́n yọ ní tán fi sínú ẹ̀ nù.
Of Culture, Deputy Director of Culture, Ọ̀yọ́ State. Àwọn dà.
Rárá ma. Ẹ jọ̀ọ́, oúnjẹ wo là ń ṣe ń bì mà?
Fún ẹ dákun.
Egbò àtẹ̀wà.
Ẹ ṣeun.
Ẹ jọ̀ọ́, ta ló ń ṣe? Ọmọ mẹ́kàn ṣàlàyé fún wa ọmọ yẹn ń ṣe.
Adúláwọ̀ wọ́n ti kó àtẹ̀wọ́ pamọ́.
Ok, ẹ jọ̀ọ́ bá wa dárúkọ yín fún gbogbo ilé àti yín tá à ń ṣe ń bì yín tẹ́ ń ṣe lọ́wọ́lọ́wọ́.
Ṣé ọ̀gá tó pè mí àbí?
Mr. Mayowa.
Ẹ lè dárúkọ yín gbogbo ṣáà introduce nǹkan tẹ́ ń ṣe yẹn gangan ló.
Àwa láti Ìpínlẹ̀ Ọ̀yọ́.
Báàmí Mr. Mayowa Fagébọ̀.
Ìpínlẹ̀ Ọ̀yọ́.
Egbò àtẹ̀wà láṣẹ.
Egbò àtẹ̀wà.
Oúnjẹ ìbílẹ̀ Yorùbá.
Tourism.
Gbẹ̀gìrì, àbùlà, ewédú pẹ̀lú àmàlà dúdú.
Ṣé àwọn náà ti dé? Àwọn dà.
Pẹ̀lú àmàlà dúdú. So kí ni wọ́n náà ń ṣe lọ́wọ́ bíbí báyìí?
Ṣé láwọn mẹ́tẹ̀ẹ̀ta tí mo pè yẹn?
Má.
Àṣà ìbílẹ̀ wa.
Ẹ oúnjẹ wo lẹ̀ ń sè? Ok, gbẹ̀gìrì náà ń ṣe lọ́wọ́ bí.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tá a pè yẹn, àwọn ni wọ́n ń ṣojú fún.
Ẹ jọ̀ọ́, kí náà fi ṣe gbẹ̀gìrì yìí?
Ok, àwọn ni wọ́n ń ṣojú fún.
Ẹ̀wà. Ẹ tún lẹ dárúkọ ègbò.
Bẹ́ẹ̀ni.
Kí náà fi ń ṣe ègbò? Bóun náà ṣe ń ṣe? Ẹ ti ṣe é sílẹ̀. Ẹ ti ṣe. Ẹ jẹ́ ká rí. Ẹ fẹ́ káwọn èèyàn wá rí. Kán mọ̀ nǹkan tí wọ́n ń pàdánù láì wá sí.
Àwọn tí mo pè yẹn, ìyẹn ìyá mi sí Mrs. Ọláyínká Adédèjì.
Ẹ̀yọ̀, kí náà fi ṣe epo yìí?
Títílayọ̀ Lawal.
Má?
Bákan náà bá mi Mr.
Àgbàdo Ní àgbàdo lásán náà fi
Mayowa. Àwọn ni wọ́n ṣojú fún Commissioner for Tourism and Culture.
Ẹ sí ẹ̀wà sí ẹ̀wà Ẹ jẹ́ ká
Fàdébó.
Sẹ́yìn náà rí ẹ̀wà bó ṣe rí, kì í ṣẹ̀wọ̀ olómi tá à ń jẹ́ ń ta sẹ́yìn náà rí. So ẹ̀yin èèyàn wa, tó bá sì tún wà nílé tó ti gbéra, ó pàdánù nǹkan o. Màá fẹ́ kí ìyá wa tó wà ní ẹ̀gbẹ́ wa káwọn náà bá wa sọ̀rọ̀, kí wọ́n dárúkọ wọn fún wa àti kí wọ́n jẹ́ ká mọ̀ wọ́n àti nǹkan tán ṣe ń bì lénìí.
Bákan náà, kí n ṣàfihàn orí adé wa tí wọ́n ti wà ní ìkàlẹ̀.
Orúkọ mi ni Mrs. Okunola. À ń ṣe àdìrẹ Day.
Bó la ṣe lè mọ̀ yín sí? A ti mọ̀ yín gẹ́gẹ́ bí Okunola, bó la tún ṣe lè mọ̀ yín sí?
Mo jìnnà
Ẹ lè mọ̀ mí gẹ́gẹ́ bí olóúnjẹ.
Àwọn bàbá báyìí.
Èmi ni mo wá ń ṣe àwọn oúnjẹ tilẹ̀ wa ń bì.
Ẹ ṣe bàbá mi. So ẹ̀yin.